Káalẹ́, ẹ káàárọ̀, ẹ kúrọ̀lẹ́. Àsìkò tí oníkálukú wà ní apá ibi tẹ́ wà ó yàtọ̀ síra wọn. Ṣé wá rí àsìkò tó oníkálukú bá wà náà la fi máa bá yín sọ̀rọ̀ wípé ẹ kú dédé àsìkò yìí, ẹ káàbọ̀ sí orí ètò yín, ètò wa tá a pè ní People's Opinion, èrò ọkàn àwọn èèyàn tí wọ́n ti fi ṣe ọwọ́ sí wa. Wọ́n ti fi èrò ọkàn wọn ṣọwọ́ sí wa o. Oníkálukú ti sọ èrò ọkàn rẹ̀ o, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ ìyá Mohbad tó ń trend lórí social media. Àwọn èèyàn sọ̀rọ̀ gan-an àti lórí justice for Mohbad lápapọ̀. Gbogbo voice táwọn ẹ̀ wá fi ránṣẹ́ sí wa pátápátá, gbogbo ẹ̀ náà la máa play, èyí tí ò dẹ̀ ní kọ ẹyọ kan. Ẹ ṣé gan ni tí ẹ̀ ń gbọ́ wa, ẹ ṣé gan ni tí ẹ̀ ń tẹ̀lé wa, ẹ ṣé gan tí ẹ̀ ń bá wa fi ọkàn bá gbogbo àwọn nǹkan tí à ń ṣe lọ lórí ètò yìí. Ojú ò ní tì yín o. Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Àmọ́ kó tó di pé a máa tẹ̀síwájú lórí ètò, ẹ jẹ́ kí n pe wòlíì bàbá orí òkè àṣẹ àti agbára, wòlíì Prophet Ṣólóyè Táíwò, tí wọ́n máa ń jẹ́ kó yé wa pé n tó dá ń fẹ́ àdúà, eléyìí tó kù díẹ̀ káàtó náà, àdúà náà ni wọ́n sọ pé ń fẹ́. Ṣẹ́rẹ́ tí mo sọ fún yìí, tẹ́ bá ti rí fídíò ẹ̀, orí òkè ni bàbá ń gbé, orí òkè ni wọ́n máa ń wà. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó bá ní prayer request àbáwọn tó bá ní prayer point, wọ́n máa fi ránṣẹ́ sí wọn pé òkè, gẹ́gẹ́ bí wòlíì tó ń gbé lórí òkè, ẹ bá wa ṣe prayer lórí nǹkan báyìí, ẹ bá wa ṣe lórí nǹkan báyìí, ẹ bá wa ṣe lórí nǹkan báyìí. So àwọn èèyàn máa ń bẹ̀ wọ́n ní ẹ̀bẹ̀ àdúrà gan. Ẹ gbọ́ àdúrà ìṣẹ́jú kan lọ́wọ́ ìbẹ̀rẹ̀. Lẹ́yìn ẹ̀, phone number wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ fẹ́nikẹ́ni tó bá ní prayer request àbí prayer point tó fẹ́ bẹ̀ wọ́n. Àwa tarabọ̀ ètò finally tá a bá ti padà dé. Ẹ kú kalẹ̀.
Pé kò tí ì sí ọ̀nà àbáyọ, jẹ́ kí n gbàdúrà pẹ̀lú rẹ, jẹ́ n sọ́nà fún ọ. Ẹ tí Olúwa bá sọ fún mi lórí ọ̀rọ̀ ayé rẹ, ìwọ náà jájọ gbàdúrà lé lórí, kó wá wò pé ṣé lóòótọ́, ṣé wòlíì ni mo pè ní àbí kì í ṣe wòlíì. Wòmísà, tó o bá pe wòlíì, ìwọ kọ́ ni wàá ṣàlàyé orísun ogun tó ń jà ọ́. Wòlíì lolúwa máa mí sí tí ó sọ àṣírí ogun tó ń jà ọ́, tí wàá sì rí i pé à lóòótọ́ àṣẹ ni tọ́lọ́run rán sí mi rèé. Wòmísà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyanu ló ń ṣẹlẹ̀ lórí òkè tí mo ti ń bá ọ sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n mélòó ni mo fẹ́ tẹnubọ̀ nínú àwọn ìyanu tó ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n wọn náà lè gbìyànjú, jájọ gbàdúà, jájọ gbàdúà, má jẹ́ kó sú ọ, jájọ gbàdúà. Mo máa ń sọ ní gbogbo ibi tí n bá dé, màá sọ fún ọ pé ọjọ́ tó bá lọ sọ pé ò ṣe mọ́, ìjọ ẹ̀ báyìí náà lógun ti borí ayé yẹn. Lórúkọ Jésù, ogun ò ní borí ayé rẹ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wàá fi pè mí fún àdúà àti ọ̀nà àbáyọ sí ogun tó ń jà ọ́, bóyá wọ́n tiẹ̀ ó tiẹ̀ fẹ́ mọ àṣírí ogun tó ń jà ọ́, pè mí, jẹ́ n gbàdúrà fún ọ, kí n dẹ̀ sọ àṣírí ogun tó ń jà ọ́ fún ọ. Nọ́mbà yẹn rẹ o, orí WhatsApp nọ́mbà gangan tí wàá fi pè mí sí, òun náà ni +234 70 25 47 54 27, +234 70 25 47 54 27. Lórúkọ Jésù, àánú máa yanjú ọ̀rọ̀ rẹ. Gbogbo bí tó ti dé tó dàbí pé kò sí ọ̀nà àbáyọ, ní kété tó o bá ti ń pè fún àdúrà, lórúkọ Jésù, wàá rí ọ̀nà àbáyọ. Ògo ni forúkọ Olúwa Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Bó ṣe jẹ́ òun náà nìyẹn. Wòlíì ti gbàdúrà, wọ́n ti bá wa sọ̀rọ̀ tán. Tó bá jẹ́ pé ẹ gbọ́ nọ́mbà wọn dáadáa, ẹ jẹ́ kí n tó repeat nọ́mbà yẹn fún yín: +234 70 25 47 54 27. Ẹ gbọ́ nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí: +234 70 25 47 54 27. Bó ṣe jẹ́ òun nìyẹn. Ẹ wá jẹ́ ká tẹ̀síwájú. Àwọn èèyàn ti submit àwọn voice note rẹpẹtẹ, ó dẹ̀ ti wà nílẹ̀. Apá ibo ni ká ti bẹ̀rẹ̀ o?
Hello, ẹ káàsán.
Ọ̀ Akeem ló ń sọ̀rọ̀, alala ló máa ń pè ní Chicago, láti Chicago. Chicago làwọn wà, Chi-Town. Ewu lẹ ṣe o, ẹ̀dẹ̀ kú rògbòdìyàn yìí, ẹ̀dẹ̀ kú wàhálà tẹ̀ ń ṣe, ẹ̀ jèrè ẹ̀. Ẹ̀yin àti àyíbọ̀bọ̀ àti eléwì pẹ̀lú kẹta wọn yẹn, Ọlọ́run àfiṣẹ́ yìí ṣe irú ìyá Mohbad. Ọlọ́run àìká ní irú ìyá ẹ̀ níyà. Ọlọ́run àìkí ọ̀tọ̀rọ̀ irú ìyá ẹ̀ níyà, because ìyá yẹn ti mọ̀ ṣé mọ̀ tó bá tẹ̀ ń tìyàn má ti rẹ̀ bẹ́ẹ̀. Ìyá ẹ̀ fúnra rẹ̀ ọ̀dájú obìnrin ni, ọ̀dájú obìnrin kan tó fẹ́ jẹ ló mọ̀. Ẹ wo lórí ọ̀rọ̀ wọn àti bàbá Mohbad, ẹ jẹ́ nǹkan gọ́rọ̀ ẹ̀ kéré torí bàbá Mohbad kan ló lọ́mọ. Even though tí case yìí bá tán gan, bàbá Mohbad tún máa charge òun gan náà fún defamation of character, tẹ́pẹ́ máa ṣí ẹ̀wọ̀n ẹ̀wọ̀n ẹ̀ wà ńlẹ̀ fún already. Àfi kó yá má jẹ́ bàbá Mohbad ló lọ́mọ. Bí ó dẹ̀ ṣe bàbá Mohbad gan ló lọ́mọ, gbogbo ọ̀rọ̀ tó sọ làkàsọ́rọ̀ ni. Ẹni tó tọ́mọ ló lọ́mọ, ó dẹ̀ ló láṣẹ lórí ọmọ. Àmọ́ bó ti di amẹ́niwèé lọ́ fi ṣe DNA, di amẹ́niwèé wọ́n táwọn fẹ́ ṣe tó fẹ́ àwọn á lọ present family ẹni tó lọ́mọ wà ló lóbi mọ̀ kọ́ tó fẹ́ gbọ́ tó fẹ́ dá nìyẹn o. Lẹ́yìn Yorùbá mọ̀ o, bóyá family Elégùṣì kan ló máa lọ mú wá tó súnmọ́ Elégùṣì tí ẹ máa lọ bá tó máa design yẹn, ó yẹ ló máa lọ gbé wá dìbò tó bá dẹ̀ yẹ pé the same blood àwọn test yẹ o. Ṣé understand mi? Wọ́n ṣe àwọn ọgbọ́n àrékèrèkè nìkan tó ń wá. Nísìnyí ó ti fẹ́ nu ara ẹ̀ kan gidigidi gan. Ẹ má jẹ́ disturb yín. Ọlọ́run á dẹ̀ fún wa ṣe, Ọlọ́run máa tẹ̀ fún wa ṣe ni. Justice for Mohbad. Thank you.
Alhaji, ẹ kọ́lẹ̀ ẹ̀ẹ́dẹ̀kẹ́tò, ẹ bá mi kọ́ ayé bọ̀bọ̀ àtolórí QH Radio àti DJ Baza. Ṣé ẹ mọ̀ pé ìyá Mohbad ó ti ní mẹ́ńtà? Ọlọ́run dáríjì wà náà ni. Ìyá Mohbad ò nọpọlọ, ó pẹ́ lábúlé ni, ó pẹ́ lábúlé ni. Ẹ wọ́n lọ ṣàánú yẹn lọ́rọ̀ ni, ó pẹ́ lábúlé ni. Ṣé kò mọ̀ pé bàbá Mohbad kọ́ ló bí Mohbad tẹ́lẹ̀? Ẹ ò gbà tí Mohbad kọ́kọ́ kún gbà ẹ̀ tó ní tó ń bá lọlé àwọn Naira Marley, ọmọ wọn á ní kó máa jẹun, á ní kó lọ gbé oúnjẹ sínú, á ní á lọ dà sínú sink, á flush ẹ̀, wáìnì á lọ dà sínú sink, á fọ́gò, á ṣe kinní kan. Òkè kò mọ̀ ń gbà yẹn pé bàbá Mohbad kọ́ ló ní, òun kọ́ ló bí Mohbad. Alájí, ẹ ò kò sí ọ̀rọ̀ bẹ́ẹ̀, máa kó máa da gbogbo wa lórí irú ẹ ní láti pè pé bóyá ẹ fẹ́ yìn fáìtẹ̀ láti bá sọ̀rọ̀ tàbí ọkàn ẹ máa kọ́ bá fámìlì wa jẹ́ kí ó ṣe òdì o. Ẹ títí ẹ ti jóná ní jóná mọ́ tiwa o. Àṣírí gbogbo wọn máa tú lágbo Ọlọ́run. Ó mú fake aṣọ fún bàbá Mohbad ní fake aṣọ. Sọ̀rọ̀ ló ń sọ lẹ́nu yẹn, bàbá Mohbad kọ́ ló bí Mohbad. Sọ̀rọ̀ ló ń sọ lẹ́nu yẹn. Bàbá ń wá justice fọmọ, ìwọ tó jẹ́ ìyá ò tiẹ̀ bìkítà ò ṣe kíní kan mi lè blame ẹ̀ ṣá. Nígbà tó jẹ́ bóyá bíi 10 years kò ṣe pé bóyá òkè 10 years bóyá Mohbad fojú rí bàbá ẹ̀, fojú rí yẹ ó wá sọ pé ṣé kò mọ̀ ìyá tí Mohbad jẹ lọ́dọ̀ bàbá ẹ̀, òun ò rí fún 10 years. Ẹ wọ arájì, ẹ máa kó da kí o ṣe rèé rè, ẹ máa kó dàrú. Ọpọlọ ìyá Mohbad, ọpọlọ ẹ ti sún sẹ́yìn, ó ti tẹ̀rẹ́ dì mọ́lẹ̀. Ẹ kú ètò, ẹ máa dẹ̀ bá mi kíyà kéwì náà.
Káàsán, Aláàjì Quadri, ẹ bá ń káyé bọ̀bọ̀ àti DJ, ó tó jọ mẹ́ta, àdúrà wa gbà. Ṣe rí pé nǹkan tí mo sọ ń jẹ́ ń pa ya Mohbad lélẹ̀, Pé ìyá Mohbad ò ṣe abiyamọ, gbogbo abiyamọ àgbáyé ti kẹ̀yìn sí ìyá Mohbad. Ṣe rí àǹfààní ìtúlọ fún àwọn tí wọ́n bá ń tọ́mọ lọ́wọ́ ń sìn. Tí obìnrin bá ń tọ́mọ lọ́wọ́ tó ń fọ́mọ lọ́yàn, àwọn ọmọ yẹn máa ń fẹ́ wojú ìyá wọn. Abiyamọ gidi tó bá ń fọ́mọ ẹ̀ lọ́yàn, tọ́mọ yẹn ń wojú ẹ̀, tó ń fọwọ́ pa ìjàgbọ̀n ìyá ẹ̀, ìyá ẹ̀ láti máa ṣàdúrà fún moment yẹn ni. Ní moment yẹn, kó máa ṣàdúrà, "Ọkọ mi, wá ṣoríire, òní dọ̀tá mi kúrò nípa ẹ̀ mọ́ mi lọ́wọ́." Àdúrà tàbí amọ́ máa ń gbà ní. Wọ́n ti yá Mohbad rántí gbarú àdúrà ẹ̀. Even though gbà yẹn tí Mohbad ń wojú ẹ̀, dà pé ó ń gba ojú ọmọ yẹn àbí ń gbójú sẹ́gbẹ̀ẹ́ ni, toró ti mọ̀ yí pé òun ò like Mohbad. Tẹ́ bá dẹ̀ wo Mohbad, ó jọ òun ló jọ. Ìyẹn ló ṣe ń sọ pé bàbá Mohbad kò ló bí Mohbad. Ó ti sọ di àlùmọ̀ǹkọ́rọ́ yìí sìn pé ó dà, kò burú, kò ń ṣọmọ ẹ̀. Ẹ kàn ṣe DNA Mohbad náà pẹ̀lú ti bàbá ẹ̀. Ọlọ́run ìdẹ̀mọ̀ pọ́lọ́ máa dójú tì, Ọlọ́run máa dójú tì. Ìrìn àrè tó fẹ́ rìn gbà yẹn kò jẹ́ kó rántí ṣàdúrà fún Mohbad nígbà tó ń fún lọ́yàn kékeré. Tẹ́ bá wo ìrìn àjò ọmọ yẹn, ìgbà tí woman yóò tí ì padà wá sínú ayé ọmọ yìí, ó dà pé bó tiẹ̀ jẹ́ pé hard náà, ọmọ yẹn ń forí tì lọ. Ẹni èjì, ìgbà tó ti wá sínú ayé ọmọ yẹn ní ìdààmú ló ti ń shoot out nínú ayé Mohbad. So ìyá Mohbad lẹ́nu àti ìjà ń sìn. Ìjà tó yẹ kó jà fún Mohbad, ológun ọmọ tọ́lọ́run fún ẹ, ìjà tó yẹ kó jà kẹ́mi ẹ̀ máa bọ̀ ó náà ní kó máa lọ kán máa pa ẹ́. Ṣé ẹ rí ìyá Mohbad? Ṣé ẹ rí ọ̀rọ̀ tó ń sọ jáde lẹ́nu, gbogbo ohun tó sọ fún Wùnmí tí Wùnmí ń sọ, àwọn Wùnmí náà fi mọrú èèyàn tó jẹ́ ni. By the time táwọn yẹn bá máa dín pẹ̀lú ẹ̀tàn, wọ́n ṣe máa gbá síta wàhálà ìgbálẹ̀ tó máa fi gbá síta á ju ti àwọn ọlọ́mọ àtọ́ ń gbá títì lọ. Ìyá Mohbad, ìyá Mohbad, ó ṣeré o. Gbogbo àwọn tó tún jà fún ẹ, ó tún ṣẹ́ èpè. Ìwọ àtàdúrà lẹ́jọ́ lè pè àti dàrúṣà, èpè àti dàrúṣà tó ń ìṣẹ́ tó ń pè ní dàrúṣà lọ́jọ́ lè pè. Nǹkan kan ní ṣe bàbá Mohbad, nǹkan kan nǹkan jẹ́ kí bàbá Mohbad ṣe DNA pẹ̀lú Mohbad. Tó bá ní nǹkan wọn fẹ́ ṣe yẹn kàn ṣe. In fact, wọ́n lè ṣe gbogbo ẹjọ́ kan náà àti ti bàbá Mohbad tí bàbá Mohbad àti Mohbad, then tí Mohbad àti ti Liam, wọ́n lè ṣe ń jọ kan náà. Ìyá Mohbad ò ní tìjú rárá, kò ní ìtìjú rárá. Onírìn àrè ayérayé níṣẹ́ tí rí i pé ọlọ́mọ ẹ̀ka ṣàgbákò irú àdúrà bí èpè ọmọ ẹ̀ ló yẹ kó ṣàgbákò irú obìnrin bíi ti Wùnmí, torí pé kì í ṣe Mohbad. Ìrìn àjò tí ìyá Mohbad rìn, irú ohun tó ṣe fún bàbá Mohbad àtọkọ mi tó lọ fẹ́, irú ìyàwó bẹ́ẹ̀ lọ́nà lọ gbé bá Mohbad. Ó dẹ̀ dùn mí fọ́mọ ẹ̀, ọmọ ẹ̀, àbúrò ẹ̀ dàrúṣà àbí àdúrà ẹ̀ ló yẹ kán ṣàgbákò irú obìnrin bíi ti Wùnmí. Ìyá Mohbad ń pariwo, ah, ẹ̀rù ayé bà mí o, ẹ̀ tún ìgbọ́ mi o, ó tún yìí máa sọ nǹkan mi o. Ó tiẹ̀ tún lè ní bàbá Mohbad ò bá òun sùn rí rárá. Bóyá next thing ká tún máa gbọ́ nìyẹn. Ó wá jẹ́ bàbá ẹ̀, kì í ṣe bàbá ẹ̀, ó ti wà pẹ̀lú ẹ̀ tipẹ́, ẹ̀ ti jọ ń ya fọ́tò tipẹ́, ẹ̀ ti jọ gbélé tipẹ́. Wàhálà ti ẹ̀ nìyẹn. Àwa mọ̀ àwọn tó jẹ́ pé ìgbà tó ń padà ṣe DNA ọmọ, tó rí pé ọmọ àlè ni, ọmọ ẹ lóun lè fi bàbá yẹn lẹ, bàbá yẹn òun ò lè fọmọ ẹ tó lẹ́ni tó gbọ́njúmọ̀ gẹ́gẹ́ bí bàbá yẹn. Kí ìyá Mohbad lọ́wọ́ wá bí jókòó sí, kó lọ́wọ́ bí jókòó sí o, kò sí tó wà áfítà jogún lọ. Kì í ṣe pé ó fẹ́ràn ohun mi, kì í dẹ́ pé ó fẹ́ràn Liam. Owó yẹn ni, owó yẹn ni, oníṣẹ́ ni woman yìí.
Salamu alaikum Alhaji, ó tójọ́ mẹ́ta. Mo ń follow kíní case, but mo ní mo busy gan, so kò jẹ́ kí n Kí n tiẹ̀ dá sí ọ̀rọ̀ yẹn. Mo gbọ́ gbogbo ohun tí ìyá Mohbad sọ. Ṣé rí obìnrin yẹn, wèrè ni. Ó fẹ́ distract attention àwọn èèyàn ni. Mohbad bàbá ẹ̀ ló bí. Ó kàn ń sọ yẹn láti fi dọ̀tí ara ẹ̀, láti fi ridicule ara ẹ̀. Kò dẹ̀ wá jiná dénú. Èmi ò rírú abiyamọ tiẹ̀ rí o. Jọ mo ti rìn wọn láì rìn jìnnà láìra bukí ọ̀kẹ́rẹ́. Béèyàn bá rìn jìnnà, àríbi tán tí ń fodó òbílẹ̀ jẹun. Ah, báyìí là ń ṣe nílẹ̀ wa, ìwọ bòmí. Eléyìí tún lọ́mọ rí o. Ó kàkàkà, ó ga, ó tún gun àga. Obìnrin yẹn ò gbọ́n. Mo rò wí pé wọ́n ń sọ̀rọ̀ sí i lẹ́nu ni. Wọ́n dẹ̀ ti lérí fún un. Kò ronú pé ọmọ òun ń ṣiṣẹ́, ìyá ìyàwó ẹ̀ ń gbowó ẹ̀ àti ìyá àti ìyàwó tí ò ní access. Wọ́n dẹ̀ tún wá jíṣẹ́ fún ọmọ, wọ́n jíṣẹ́ fún bàbá ọmọ. Ìwọ wá ń sọ yìí pé torí náà aṣọ tí wọ́n mú lọ ọ̀tọ̀ láṣọ tó mú lọ. Tó bá jẹ́ pé nìkan tó bá ń tálẹ̀ obìnrin gidi ni, gbà tó mọ̀ pé bàbá Mohbad kọ́ ló bí ọmọ, kí ni ò jẹ́ kó fi kó gba Mohbad? Kí ni ò jẹ́ kó mú un lọ pé ìwọ kọ́ ni bàbá ọmọ tó lọ fún bí odidi ọdún 15, tó wá dìsìn, tó wá ń sọ̀rọ̀? It's a way of distraction. Wọ́n kàn fẹ́ wọ́n fẹ́ mọ́kàn wá kúrò lórí DNA àti autopsy ni. Gbogbo nǹkan fẹ́ ṣe nìyẹn. Gbogbo èpè tó ṣẹ́, èmi rò pé pè yẹn máa mẹ́ anybody because kò mọ ohun tó ń ṣe. Nǹkan fi sí i lẹ́nu ni, kò dẹ̀ jiná dénú. Ọmọ tútù ni tó ń yá náà torchlight tó ti yé báyẹn, kò gbádùn o. So gbogbo nǹkan ń sọ yìí pé bóyá ó wà nù àwo àwo, ta ni ò sínú àwo ní Nàìjíríà? Ó ti president wa, gbogbo wọn náà wà nínú àwo one way or the other. Ṣóyé báyẹn, oríṣiríṣi ni àwọn tó wà ń bẹ̀. So bí Mohbad bá wà ń bẹ̀, kò fẹ́rù ẹ̀ kù. So ti yé báyẹn. So ojú ò fẹ́rù ẹ̀ kù rádà. Òun ló mọ ibi tóun ti gbadé tó gbàgbé ìrùkẹ̀rẹ̀ tí ń tarọ́ bẹ́ẹ̀ nu káàkiri yẹn. Ìyá ẹ̀ ni mò ń sọ. Àwọn tó dẹ̀ ń sọ̀rọ̀ yìí pé ó wà nínú ẹgbẹ́ kan, ó kúrò ń bẹ́ẹ̀ ní nǹkan kan. Ṣé kò sọ Ọlọ́run lókè mọ́ ni? Ṣebí sẹ̀lẹ̀ ni? Ṣé rí ọ̀rọ̀ ti wọ́ wá láti ilẹ̀ ni? Tó bá yẹ pé bàbá Mohbad mọ̀ ni, kó pe Mohbad gan fúnra ẹ̀. Ṣebí inú aṣọ àdúrà ló ti dàgbà? Ọmọ sẹ̀lẹ̀ ni nà á mọ oríṣiríṣi tí wọ́n ń ṣe ń bẹ̀. So kò lè jẹ́ tuntun bọ̀ tó finú wénú ẹni tó fọ mọ́lẹ̀ tó sán lọ bí orí tí wọ́n jàǹgì tó wá padà dé tẹ́yìn wá rò ṣe ẹ ṣàìmọ̀ pówó ló wá jókòó tì. Obìnrin yẹn ò gbọ́n o. So ọ̀rọ̀ rẹ̀ ò tiẹ̀ ta létí tèmi, kò mú mi lótútù pàápàá. Mú kan wò ó bí ọ̀rọ̀ akáyín ni. Tó ti yé báyẹn, kò gbọ́n láti bí ìsíbẹ̀ yẹn. Ṣùgbọ́n Ọlọ́run àbáwa níta nídìí ní DNA. Kódà ìyẹn pay everybody ju wípé àti autopsy kán gbé result jáde. Wọ́n fẹ́ fi distract attention ni. Ntèmi rí ntèmi nìyẹn o. Ọlọ́run á fún yín ṣe o. Mo kí ayé bọ̀bọ̀ pókú làákàyè. In fact, bí mo ṣe ń ronú lòun náà máa ń ronú. Làákàyè wọn ò ní parẹ́ o. Àgbà wọn á túbọ̀ máa á dalẹ̀ o. Ẹ kú iṣẹ́ náà o. Adẹ̀kú akú palẹ̀mọ́ àwẹ̀ Rajab ńkọ́? Ó dáa o. Thanks in a million láyọ̀.
A kí Prophet Ọláyẹmí láti Mòwe Ọ̀fadà, Nàìjíríà. Prophet àbí prophetess? Yes, Pastor Mrs Prophetess Ọláyẹmí láti Mòwe Ọ̀fadà. A kí wọn pé wọ́n kú etí gbọ̀ wá níbẹ̀. A dẹ̀ kí wọn pé wọ́n kú ti ọjọ́ ìbí tí wọ́n ṣe kọjá láìpẹ́ yìí. Ẹ já tẹ̀wájú, ká tẹ̀wájú, ká tẹ̀wájú, torí pé àwọn èèyàn drop voice note tó pọ̀ gan-an. A dẹ̀ fẹ́ gbìyànjú láti jẹ́ pé ká touch gbogbo ẹ̀. A fẹ́ touch gbogbo ẹ̀.
Aláàjì, ẹ káalẹ́, ẹ kú ọjọ́ mẹ́ta, ẹ kú iṣẹ́ takuntakun. Mo kí gbogbo QH radio team pátápátá, àǹtí Àdùfẹ́, Ayébọ̀bọ̀, DJ Bright, mo kí gbogbo yín pátápátá pé ẹ kú iṣẹ́. Láti Nàìjíríà lèmi ti ń sọ̀rọ̀. Lára àwọn tó máa ń send message ni mí, ṣùgbọ́n mo rí i pé ó dà ìgbọ́rọ̀ yẹn tún ti wá, ó ti ń ta kókó sí i.
Wọ́n tún ti ń play pẹ̀lú wa, wọ́n ń play wa lórí ọ̀rọ̀ yẹn gidi gan ni. Mo mọ̀ pé Ọlọ́run á bá wa dá sí i. Justice tá a fẹ́ lórúkọ Jésù, Ọlọ́run á gbà á fún wa. Gbogbo ibi tí àṣírí ọ̀rọ̀ yẹn wà, Ọlọ́run máa tú gbogbo ẹ̀ síta pátápátá. Gbogbo làálàá yín lórí ọ̀rọ̀ Mohbad, gbogbo àwọn QH family home and abroad, gbogbo làálàá wa ò ní já sásán. Gbogbo ọ̀rọ̀ tí wọ́n ń sọ, it is just a distraction. Jẹ́ ká wà focused. Gbogbo bá a ṣe ń ṣe lọ, ká máa ṣe lọ bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká máa gbàdúrà, ká máa bẹ Ọlọ́run ní gbogbo ìgbà. Ọlọ́run ò ní dójú àdúrà tì wá. Gbogbo eléyìí tí ìyá Mohbad sọ, àṣírí ló ń tú. Ẹ máa ti mọ̀ pé ńṣe ló ń kà. Ẹ máa ti rí i pé eléyìí, it is not normal again. Gbogbo nǹkan tó ń sọ, it is not normal. Ẹ máa ti rí i pé ńṣe ló ń kà. Ẹ máa mọ̀ pé àdúrà wa ó ń gbà lórí wọn. Àṣírí wọn túbọ̀ máa tú sí i. Àṣírí wọn máa tú. Àwọn Yorùbá sọ wọ́n ní nǹkan tó ń tini lójú ju olè lọ wà. Eléyìí tó sọ jáde yẹn, ẹ máa ti rí i pé nǹkan ìtìjú ńlá gbà, ó ti ń ṣẹ̀sín, ó ti ń ṣẹlẹ́yà. Wọ́n tún sọ, wọ́n tún ní ọmọ ẹ̀ ṣe court. Ṣé òun ló máa kọ́kọ́ ṣe court ni? Bíbélì sọ, ó ní nígbà tí mo wà bí èwe, ó ní èmi á máa ṣe bí èwe. Ìgbà tí ọmọ yẹn tí kò rẹ́ anybody, tí kò sí ìyá tó lè, kò sí alábàárò, kò sí ìyá tó lè guide ẹ̀, kò sí ìyá tó lè counsel ẹ̀. Ìgbà wo ni kò ní ṣe court? Ṣebí ibi tó bọ́ ọmọ ẹ̀dẹ́ náà ló ti rí yẹn. Ọlọ́run tó wá máa ṣe fún Ọlọ́run ìyàwó bí irú òun gangan, Ọlọ́run wá gbé kó láyà. Ó kàn jẹ́ pé it is unfortunate pé ọmọ yẹn kàgbákò bẹ́ẹ̀ yẹn. Ṣùgbọ́n àwa gbà ládùúrà wípé àṣírí gbogbo wọn máa tú. Justice tá a fẹ́, Ọlọ́run máa gbà jáde fún wa lọ́wọ́ wọn. Ìmọ́lẹ̀ tọmọ yẹn jórúkọ mọ́, ìmọ́lẹ̀ máa tàn. Gbogbo ohun tó ṣókùnkùn lórí ọ̀rọ̀ yẹn, gbogbo ibi tí wọ́n sá pamọ́ sí, ìmọ́lẹ̀ máa tàn síbẹ̀. Àṣírí gbogbo wọn máa tú lágbára Ọlọ́run. Gbogbo iṣẹ́ yín, làálàá yín lówùúrọ̀, lọ́sàn-án, láṣálẹ́, lóru lórí ọ̀rọ̀ Mohbad kò ní já sásán lórúkọ Jésù. Bí mo ti sọ bẹ́ẹ̀ náà ló ṣe máa rí o. Gbàládùra, ààbò Ọlọ́run á túbọ̀ máa dájú lórí gbogbo àwa QH family pátápátá. Gbogbo QH family home and abroad. A ní kàgbákò, àwọn ọmọ wa ò ní kàgbákò, àwọn ọmọ wa ò ní ṣíléyà lórúkọ Jésù. Ẹ ṣé o, ní kí n kí yín ni o. This is my first time of sending a voice note. Torí bọ̀rọ̀ yẹn ti ká mi lára gan mọ̀ pé, ṣé wọ́n fi pé full ní gbogbo all QH family. Wọ́n mọ̀ pé báwọn ṣe ń tayò náà, àwa gan ń ta jù wọ́n lọ. Ẹ jẹ́ kó máa béèrè wọn bọ̀. Ọ̀rọ̀ ń bọ̀, ọ̀rọ̀ ń bọ̀. Eégún aláré, ẹ jẹ́ kó máa bá bọ̀. Àṣírí wọn túbọ̀ máa tú, wọ́n máa ṣiṣẹ́.
Mo late, mi tètè rí alert, mi tètè rí kínní information kí n lè máa gbọ́ lọ dáadáa. Ẹ ní bínú, torí mo mọ̀ wípé tí DNA ọkùnrin, different DNA, multiple DNA tó bá ti lè wà lára obìnrin, ẹ mọ̀ pé tí ọkùnrin bá bá obìnrin sùn, tí wọ́n bá yẹ̀ wò, tí wọ́n bá yẹ DNA obìnrin yẹn wò, gbogbo DNA àtọ̀, gbogbo sperm ọkùnrin yẹn, ó sì wà deposited ní ara obìnrin yẹn, wọn ò lè yọ. So kíní yẹn ó ti lọ sínú brain ẹ̀. Ẹni tó bá ti ní multiple DNA, multiple sperm, ó máa ń ní brain touch. Kíní yẹn òun ló ń da ọpọlọ ìyá Wùnmí láàmú, òun ni.
Yeah, ẹ kálẹ́ sà o, ẹ káàsán, mi mọ tàbí tí màá ń bẹ̀. Èwo lẹ ṣe sà? Ẹ jọ̀ọ́, mo fẹ́ jẹ́ kẹ́ notice nǹkan kan ni mo dẹ̀ fẹ́ kẹ́ sọ fún bàbá Mohbad.
Ṣé rí nípa ọ̀rọ̀ tó ń lọ pé bàbá Mohbad kan ló bí Mohbad, nítorí pé kọ́ má bàa lọ ṣe DNA ni. And tabajẹ máa wò ó, ọmọ Liam yẹn, ká ní wọ́n lè lo in a legal way kó fi gba ọmọ yẹn lọ́wọ́ ẹ̀, because àìjẹ́ bẹ́ẹ̀ wọ́n máa ṣọmọ yẹn léṣe, wọ́n lè pa ọmọ yẹn dànù. Wọ́n lè ti ní àwọn tó ń pariwo ní àwọn bàbá kìíní kan ló pa àmì kìíní kan láti lè jẹ́ kọ́mọ yẹn kó fánlẹ̀ síta ọmọ evidence nìyẹn pé òkè ní pé Liam bá ti lọ ẹ̀ ṣáà lè fẹ́ ṣe DNA kankan. Ẹ jọ nítorí Ọlọ́run, tó ọmọ yẹn mọ anything, kó bá wọn bó ṣe lè gba ọmọ yẹn ní ọwọ́ wọn, ìkọ́ tó bá lọ rí pé ah, ó dà pé DNA yìí máa jẹ́ kó kọ́sọ́ lè jẹ́ Mohbad gan ló nọmọ, kí àwọn gan máa tó nọmọ, kókò máa wò pa ó lè má jẹ́ Mohbad kó sì rẹ̀ kó lọ ṣọmọ lọ́mọ léṣe. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, tẹ bá mọ̀ nǹkan tẹ lè ṣe, má lè fi bàbá Mohbad tó bá lè jẹ́ pé wọ́n ọlọ́wọ́ bá lè gba ọmọ yẹn ní ọwọ́ ẹ̀ for safety, for safety, wọ́n lè gba ọmọ yẹn ní ọwọ́ ẹ̀, because tó dín dọ̀rọ̀ DNA kó bá lọ ṣọmọ yẹn lọ́mọ ọmọ lọ́mọ léṣe. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ rí sí sọ̀rọ̀ tí mo sọ, ẹ jọ̀ọ́.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Ẹ kú ojúmọ́ sà. Inú mi dùn láti get sí platform yìí. Ṣé ti rí, mo fẹ́ contribute. Orúkọ mi ní Ọládúgbò Adésínà Abdullahi, mo ń kọ́ láti Nàìjíríà. Ṣé ti rí, mo fẹ́ contribute sórí voice note tí ìyá Mohbad sọ ní tẹ̀pílẹ̀ ìlànà fún wa ẹ̀. Èyí ń bìlẹ̀ pé kò sí nǹkan kan, kò tí irọ́ ló ń pa. Ṣé ti rí, bàbá Mohbad, àwọn alọ́ba, àwọn ló ní Mohbad. Ẹ̀rí ni wípé there was a time kan tó gbọ́ wọ́n invite bọ̀bọ̀ kan, bóyá Ìmọ́lẹ̀ Ayọ̀ or something like that. Wọ́n invite ẹ̀ wá sí Patience Blog. Patience Blog, wí Patience Blog ni mo ti wo conference yẹ tó invite ẹ̀. Tẹ́ bá rí voice bọ̀bọ̀ ẹ̀, Ìmọ́lẹ̀ Ayọ̀ lọ́pẹ́, Alọ́ba family ló ti wá. Voice bọ̀bọ̀ ẹ̀ bí exactly voice Mohbad ni. So tí kò bá jẹ́ wípé Mohbad, bàbá Mohbad, tí ó bá ń ṣe pé àwọn kọ́ lọ bí Mohbad, ọ̀bọ̀bọ̀ wọn lè ní ohun kan náà. So evidence kan wípé bàbá Mohbad gangan òun ni ló bí Mohbad. Ìyá Mohbad kàn ń lo àyíké àyínípadà bọ̀ kó má fi lè ṣe DNA àti autopsy ẹ̀ ni. Wọ́n kàn fẹ́ lò láti fi cause ti disturbance ẹ̀ ni. Nípa ti authenticity Mohbad àti bàbá ẹ̀, the same bàbá Mohbad ló bí Mohbad, àrídájú wà ń bẹ́ẹ̀ gidi gan. So nǹkan tí mo ní pé kí n contribute nìyẹn ni pé à irọ́ ni ìyá Mohbad ń pa, kò bàbá Mohbad gangan ló bí Mohbad, kò sí àní-àní ń bẹ. Ẹ ṣé gan, ẹ kú iṣẹ́ ládàá, Ọlọ́run fàlùbáríkà sí. Ẹ ṣé gan sà. Mo kàn ní pé kí mi náà chip in fún contribution mi lórí nǹkan tí màmá ìyá Mohbad.
Hello, Alhaji. Ẹ kú ìrọ̀lẹ́ o. A kú sí òní o. Hello, Alhaji. Ẹ kú ìrọ̀lẹ́ o. A kú sí òní o. Ọlọ́run máa wà pẹ̀lú yín o. Ọgbọ́n àti mọ̀ òye Ọlọ́run, Ọlọ́run túbọ̀ mọ́ fún yín o. Mo kí yín nílé iṣẹ́ QH Radio Àkàrà láti Saudi Arabia ni mo ti ń bá yín sọ̀rọ̀. Ẹ kú sí ọpọlọ o. Mo kí ayé bọ̀bọ̀ Àdùfẹ́ Eléwì àti ìbejì ayé bọ̀bọ̀, mo kí yín gan ni, ẹ kú sí ọpọlọ. Lórí ọ̀rọ̀ ìyá Mohbad, mo ti gbọ́ gbogbo àwọn nǹkan tẹ́ ẹ sọ pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ń discuss àti ayé bọ̀bọ̀ yẹn, ṣùgbọ́n ọ̀rọ̀ kan ń bẹ tẹ́ ẹ fi kún un. Mo fẹ́ kẹ́ ẹ kún audio yẹn gbọ́ dáadáa. Ó sọ nínú audio yẹn wípé before kó tó di pé Mohbad kú, ẹ̀gbọ́n bàbá wọn tó jẹ́ ìyá àdúrà yẹn, wọ́n ríran sí Mohbad, wọ́n pe bàbá Mohbad wípé ìṣẹ̀lẹ̀ burúkú kan ṣẹlẹ̀ sí Mohbad, ṣùgbọ́n kí wọ́n mú aṣọ tí Mohbad ń Wọ̀ wá tó tóògùn rẹ̀ ti wà lára aṣọ yẹn ẹni wọ́n fi ṣe iṣẹ́ fún Mohbad kí nǹkan yẹn má bàa ṣẹlẹ̀ sí i. Ṣùgbọ́n ìyá yẹn ń sọ wípé fake aṣọ lòun fún bàbá rẹ̀ tó mú lọ fún ìyá yẹn pé kí wọ́n fi ṣiṣẹ́ fún ọmọ yẹn kí nǹkan yẹn má bàa ṣẹlẹ̀ sí i. That means pé ìyá ẹ̀ gan lọ́wọ́ nínú ikú ọmọ yẹn. Sẹ́ẹ̀rí gbogbo èpè tí ń sẹ́yìn òun ló ní. Kò sí nǹkan kan tó kan bàbá Mohbad o, wọ́n ń tì í, kò sì mọ̀ pé gbọ́ bá ya ẹkún alẹ́ ni fóun, ẹkún ọjọ́ alẹ́ ni fóun tí ò ní rí yàn rẹ̀. Bó bá pẹ́ títí, Wùmí ọ̀nà ọlọ́kọ mi, ǹjọ́ ò lè rí Mohbad mọ́? Kò lè rí Mohbad mọ́. Nígbà tí wọ́n bá tàn tàn tàn, tó bá yá, wọ́n padà lẹ́yìn rẹ̀. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ pẹ́ẹ́gì gbólóhùn yẹn pé wọ́n ti rí físàn yẹn fún Mohbad wípé yóò kú, wọ́n sì ní kí wọ́n ṣe ètò fún kó má bàa kú, kí wọ́n mú aṣọ ẹ̀wù tí ń bá ń wọ̀ tó ògùn rẹ̀ ti wà lára rẹ̀, kí wọ́n mú wá, kí wọ́n fi lè ré ibi yẹn dànù lórí ẹ̀. Ìyá ẹ̀ tán ó tanra rẹ̀, ó lóun ń tan bàbá rẹ̀. Ìyá ẹ̀ tanra rẹ̀, aṣọ tó yẹ kó mú fún bàbá kí wọ́n fi lọ ṣe ètò fọ́mọ yẹn, ó wá ní fèkà aṣọ ló mú. Torí mo gbọ́ lórí mẹ́rin lórí prógámù Yèyé Kúdí, mo gbọ́ kinní yẹn lónìí dáadáa, mo gbọ́ dáadáa. Ẹ tún ọ́díò yẹn tẹ̀kẹ́yìn gan tún gbọ́. Ṣé òun ló ṣe yàrá rẹ̀ ni àbí èèyàn ní í ṣe? Alátẹnujẹ nìyá yẹn. Kò sí sẹ́ẹ̀rí ẹlòmíín bẹ tó yẹ pé Ọlọ́run fún lọ́mọ tí ò yẹ kó bímọ gan. Àwọn tí ń wojú Ọlọ́run gangan gangan, wọ́n ń sọkún pé káwọn ò tiẹ̀ rẹ́ yọkàn. Ọlọ́run wá pèsè ọmọ ológo fún un. Òun gangan ló yẹ kó já lórí ọ̀rọ̀ ọmọ yẹn. Tó bá ṣe bó gẹ́gẹ́ bí ìyá tó ràgàbọ̀ ọmọ yẹn ni, irú ikú tó pa ọmọ yẹn kò ní pa. Káti ẹ̀ wá ní ó tún lọ ọlọ́kọ míì náà kò sí lọ́dọ̀ bàbá ẹ̀ mọ́ tí wọ́n wá tó ríran sọmọ yẹn. Ṣé látìgbà yẹn kó ti yẹ kó gbé gbèsè bí ilé àdúrà ní ọ̀lọ́ ni o, bíbì kan ní ọ̀lọ́ ni o, tíbi yẹn ó fi eré kúrò lórí ọmọ yẹn. Wọ́n wá tó láwọn ó ṣe nǹkan kan lórí ọmọ yẹn, ó tún wá tẹ̀ra rẹ̀, ó ní fèkà sọ lòun fún bàbá ẹ̀ pé kí wọ́n fi lọ tú ọmọ yẹn sílẹ̀ nínú ọ̀dẹ ayé. Sọ wá tanra rẹ̀ àbí ọ̀tanra rẹ̀? Ní wọ́n á sọ kan ní ìsìnpá wọn kan dáwó fún bàbá Mohbad, kìí ṣe bàbá Mohbad ló bí ọmọ yẹn. Kó jáde síta, kó mú bàbá Mohbad jáde. Sẹ́ẹ̀rí Aláàjì, àwọn ẹbí Wùmí, àwọn tí wọ́n jọ wà nínú inú ẹ̀mí burúkú, inú ẹ̀mí òkùnkùn ní àǹtí o, kí wọ́n má bàa rí ohun tí wọ́n fẹ́ ṣe pẹ̀lú ọmọ yẹn, pé kí wọ́n fi lè mọ ikú tó pa ọmọ yẹn. Iná ní gbogbo ètekéte wọn báwọn. Èmi sì gbàgbọ́ lórúkọ Jésù, ojú ọ̀padà tí wọ́n ni. Tí ìyá yẹn ọ̀bà sọ́ra rẹ̀ gan-an, Wùmí gan-an ní ọ̀padà pàǹgbọ̀ báyà, torí gbogbo ohun tí ń bọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, èmi mọ̀ pàṣírí wọn ó tù. Àkọ́kọ́, Dàrósà, ọmọ ìpè Dàrósà ń bẹ lára àwọn tó ṣekú pọmọ ẹ̀. Àdúrà ọmọ ń jọmọ kékeré ni wọ́n ti dí ọmọ yẹn lẹ́nu pé kọ́ mọ́ lè sọ̀rọ̀, wọ́n ti kó ìbẹ̀rù sáyé ọmọ yẹn. Àbúrò ya Mohbad náà ti ń sọ̀rọ̀ belebelebele tẹ́lẹ̀, wọ́n ti fowó náà dùn náà lẹ́nu. Èmi mọ̀ pé bí Mohbad ti ń wá justice fúnra rẹ̀ yẹn, mo gbàgbọ́ pé yóò rí. Kò sí tí ó ṣe bàbá yẹn o, kò sí tí ó ṣe. Ṣùgbọ́n mi gbàgbọ́ pé lẹ́yìn ọ̀rẹ́ yìí, ojú ọ̀padà tìyá yẹn náà ni, ìyẹn ìyá Mohbad. Ẹ máa bí tò lọ, Ọlọ́run wà pẹ̀lú yín o, ó dàbọ̀. Mò ń sì ń wo prógámù yín lọ́wọ́lọ́wọ́.
Jọ̀ọ́ má bínú, ibi iṣẹ́ ni mo wà ni mo ṣe lé pé tí mo ń kọ́ tí mo ń pẹ́ tí mo ń delete. Ẹ má bínú. Ẹ̀yìn bàbá Mohbad, àmì ìyá Mohbad, ó ti rẹ̀ o, ó rẹ̀ o, ó ní ìdààmójútó o, ó ní ìdààmójútó o, ó ní ìdààmójútó. Wọ́n wá justice fọmọ, ìwọ ní kán ṣá lọ sí, ìwọ ní kán máa kán ṣá lọ sí ọmọ ìyàwó ló lọ kọ. Àbẹ́ẹ̀ máa gbọ́ ọ̀rọ̀ òdòdó tó ń sọ. Àtúmọ̀sọ ní fún yín 3 days, àfún yín ní 3 days kán lọ fi ṣe DNA fún bàbá Mohbad. Ọmọbìnrin yìí àárẹ̀ ó rẹ̀, ẹ wò ó rẹ̀, ó rẹ̀, ó ti ń rẹ̀. Nǹkan kan náà ti ń kó sí lọ́pọ̀lọpọ̀ mọ ohun tó ń ṣe mọ́. Iṣẹ́ rí spirit Mohbad, ó ti ń tì, bó ṣe ń tì ló ń tì gbogbo àwọn supporters ẹ̀. Wọ́n train ẹ̀, but kò gba training yẹn dáadáa. Wọ́n sọ àwọn nǹkan tó máa sọ fún bọ̀ tó ti gbàgbé. Ṣé mo pé ó ní slow minded díẹ̀? Ó ẹ má bínú, ó dà kó wà retarded. Ẹ má bínú torí Ọlọ́run. Àwọn obìnrin àwa yìí náà, ṣé mo with sense àfọkọ wa sílẹ̀, àdẹ̀káwọn ọmọ wa dání, because gbogbo ilé ọkọ náà kọ́ ló rọrùn. Ó ní nǹkan tó ń lé obìnrin kúrò nílé ọkọ. Àwọn ọmọ mi gangan náà ti wá bá mi wípé kí n jẹ́ ká kúrò lọ́dọ̀ bàbá àwọn ọmọ mi, ká wá gbígbà lọ. A dẹ̀ dúpẹ́ lẹ́nìí, alihamdulilayi. Bàbá wọn gan fi wọ́n yan gan ni. Ìgbà téèyàn bá tó tọ́mọ dórí wípé ó di dókítà, ó di lọ́ọ̀yà, alihamdulilayi. But bàbá Mohbad, ìyá Mohbad, ó wá fìyà jẹ bàbá Mohbad ni. Ó fìyà jẹ Mohbad. Mohbad náà tún ó tún wọnú ayé Mohbad lẹ́yìn ọdún 15 years. Ó tún wá fìyà jẹ, ó fìyà jẹ dórí wípé wọ́n fi pa, torí wọ́n sọ fún un wípé kó má jẹ́ kó ọmọ yẹn kàn fẹ́ra wọn. Ó fìyà jẹ tọmọ yẹn fi kú. Ìyá Mohbad wọnú ayé ọmọ yẹn, ó dẹ̀ gbẹ̀mí ẹ̀. Wọ́n wá fẹ́ ṣe justice, wọ́n fẹ́ gba justice. Ìwọ ní òhò nídìí justice. Wọ́n tún ní wọ́n fẹ́ ṣe DNA fọmọ yẹn, ó tún ní kó má ṣe DNA. Kò lè dùn mí fún ìgbà tó jẹ́ pé ìran ọmọ àlè nìwọ náà, ìwọ fúnra ẹ̀ gan. Ó dàbí bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Ó ní gbogbo ẹni tó bá jọ máa lè, òun náà ló máa support ẹni tó bá bí ọmọ àlè. So nǹkan tó ń ṣe wọ́n nìyẹn. Bàbá Mohbad ó ti rí wípé ọmọ ọkùnrin ló yọ bí ọjọ́ báyìí. Ó ní bàbá Mohbad ó lọ sọ fún wọn ní kóòtù níbì kan wípé òun kò ń ṣèyàwó òun. Of course, ó ti bímọ mẹ́ta síbòmí, ó tún dá àwọn yẹn sílẹ̀, ó tún jókòó kiri. Irú ayé òṣì wo ló wáyé obìnrin yìí? Ọlọ́run nífẹ̀ẹ́ o, ó ti wà tọ́lọ̀ lè fi nífẹ̀ẹ́, torí gbogbo bó ṣe ń fìyà jà àwọn ọmọ ọlọ́mọ tó gbẹ́lẹ́dà wọn wá sí ilé ayé, tó ń dá wọn káàkiri rúgbòrògbò yìí, kò dáa rárá, kò dáa rárá. Ó dẹ̀ jókòó kó gbórí ẹ̀ sílẹ̀ kó ronú. Ìyá Mohbad, kí ló ń ṣọpọlọ ẹ̀? Kí ló ń ṣe àánú ẹ̀? Ò sí ní ìpítì ẹ̀ o, because o pítì ara ẹ̀. You are not a good woman at all. Kò ń ṣobìnrin tó fi yan ọkàn fóbìnrin. Mo wish kí n lè bẹ́ẹ̀ sọ̀rọ̀ one on one. Àwa bá a ṣe sọ pé kí ni agbájúmọ̀, adẹ̀fọpọlọ ṣe gbajúmọ̀ wa. Bẹ́ẹ̀ ni mo sọ, pẹ̀lú ọpọlọ la fi ṣe. A káwọn ọmọ wa dà sílẹ̀, a dẹ̀ kó wọn lọ sílé ọkùnrin kankan. A dúró tì wọ́n ni tí wọ́n fi dèèyàn láyé. Kí ló ń ṣe ẹ́? Ẹ́ kí ló ń ṣe obìnrin yìí? Tó bá ń gbọ́ kó máa gbọ́ o. Ọlọ́run tí bá mọ bí mo ṣe lè rí ẹ, má bẹ́ẹ̀ sọ̀rọ̀, torí bóyá o nídìí ẹni tó máa ṣínà ọpọlọ ẹ sílẹ̀, torí gbogbo àwọn tó ń fún ẹ ládùúrásì kò ń ṣàdúrásì tó dáa ló ń fún ẹ. Ẹ́ ó ga o. Gbogbo tẹ́ ẹ̀ sọ là ń gbọ́ àwọ̀ lórí ètò bó tá a lè pè wọlé tabako.
Hello Aláàjì, ẹ káàárọ̀ o, ẹ kú ojúmọmọ o, ẹ kú iṣẹ́ àná o, gbogbo lẹ́ńkọ́ ò ṣàlàáfíà lẹ́wà o. Ẹ jọ̀ọ́ Aláàjì, voice note tí mo fẹ́ ṣe yìí, ó lè gùn díẹ̀, kẹ́ bá mi play ẹ̀, torí Gbogbo ọ̀rọ̀ tẹ́sọ lé ní ló ní dídá sí. Kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ lórí ọ̀rọ̀ ìyá Mohbad. Ó yẹ kán pé babaláwo tó wo ìyá Mohbad, ó yẹ kó tó wò ó kù, ó yẹ kán pé o pé àìsàn ẹ̀ tún ti dé sí i, torí èmi ò mọ̀ pé torí aláwòkù gidi lóbìnrin aláwòkù. Ah, ìyá ẹ bàbá Mohbad mà rí ìyàwó fẹ́ lọ́jọ́ tó fẹ́ bàbá ìyá Mohbad yìí o. Ṣé kò yẹ kó sọ pé kán bá ń wo ọpọlọ ẹ̀ wò kó tó dípò òun fẹ́ ṣèyàwó ni? Ṣé èèyàn lélẹ̀ báyìí àbí igi àbí wèrè? Torí èmi ò mọ̀ pé lábíyamọ báyìí tọmọ ẹ lè kú kó máa sọ kátìkàtì lẹ́nu bí tiẹ̀. Ṣó kò kàn tẹ̀tẹ̀ practice ọ̀rọ̀ tó máa sọ nílé kó tó di pé wá gbé jáde ni? Ṣé bàbá Mohbad ló ṣe bí òun disgrace báyìí, àbí ó túbọ̀ ń disgrace ara ẹ̀, ó ń yẹ̀yẹ́ ara ẹ̀ káàkiri? Ẹ́ wọ́n ní tìka bá rojọ́ kì í ṣe kàláda. Gbogbo àtàmọ́ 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 ẹ̀ tó ń ta máa kiri, ó mọ̀ pé kì í ṣe bàbá Mohbad ló bí ọmọ láti ọdún kínní, ọdún kejì, títí tó fi tọmọ fi wọ 26 years. Ó mọ̀ pé kì í ṣe bàbá Mohbad ló ń bí àwọn ọmọ. Fún kó gbogbo ìgbà tó sán lọ bí orí tán gbági mọ́, kò lọ kó àwọn ọmọ, kò kọ́ ọmọ kó lọ kó fáwọn tó bí fún. Ó ń ṣe èrè ìyá Mohbad, ó túbọ̀ ń ṣe èrè ni. Mi dẹ̀rọ pé babaláwo ẹ ti kú, kò lè rí èlèwo, kò lè rí èlèwo wèrè ẹ̀ jíjá tó ṣẹ̀ jẹ́, kò lè rí èlèwo ẹ̀ rárá ni. Kí tó sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ eléyìí tí bàbá Mohbad tó sọ pé wọ́n á ró ọmọ, táwọn kan sọ pé bàbá Mohbad ò lè ró ọmọ, ó dàbí pé ìbò la máa di sọ̀rọ̀ ẹ báyìí o. Kí bàbá Mohbad kó kàn tẹ̀ ti gbé Kìrìsìtẹ́nì kó gbé sẹ́gbẹ́ kan, torí inú báìbù tó ń gbé dání náà ló wà pé tádìyẹ bá dà mí lóògùn nù pé màá fọ́ lẹ́yìn, àbí kìí ṣe inú báìbù ni? Kí bàbá Mohbad kó jọ kó ti gbé ọ̀rọ̀ báìbù kó gbé ti sẹ́gbẹ́ kan o. Ọlọ́ọ̀ba ló dá ewé àtegbò fún lílo àwa ọmọ ádámọ̀ ni, téèyàn bá ti fi ṣèkà ni. Ó dàbí pé ìbò la máa dì sí níbi tá a tọ̀rọ̀ ń lọ. Bọ̀rọ̀ ṣe rí nìyẹn. Bọ̀rọ̀ ṣe rí nìyẹn, aláàjì. Kí bàbá Mohbad, ó dàbí pé bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ tí àtọwọ́ bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ tí bàbá Mohbad lọ àti àtọwọ́ tàwa QH Radio tá a dá fún bàbá Mohbad, ìyá Mohbad àbí bàbá Mohbad náà ni tá a dá fún bàbá Mohbad, ó dàbí pé òun lórí ìyá Mohbad ṣe ń yí, torí ẹ̀ ṣe ń yí báyìí kúrò lọ́rùn ẹ̀. Àti pé ó dẹ̀ ń wo bàbá Mohbad, bàbá Mohbad náà ń da lọ́rùn, ó ń da lọ́rùn níbẹ̀rẹ̀ kẹ̀tẹ̀ níbi tí bàbá Mohbad tó ti fún wọn ní T-shirt pẹ̀lú ìgò pẹ̀lú trọ́sà. Ó ti gbé nǹkan tó dá, ó ti gbé dànù. Alábùkù ọkọ̀ pàrẹ́ẹ̀tì òun ní ìyá Mohbad. So bọ́rọ̀ ṣe rí nìyẹn. Kó jẹ́ pé a máa dìbètì lé lórí ni o, a máa dìbò fún ni. Ọ̀rọ̀ nìyẹn o, ọ̀rọ̀ nìyẹn. So kí bàbá Mohbad kó gbé báìbù kó gbé sẹ́gbẹ́ kan, kó gbé sẹ́gbẹ́ kan pátápátá. Àwọn tó ń ṣe náà ṣe pásítọ̀ ń gan, kò sẹ́ni tó ṣoògùn tó wọn. Kò sá, gbogbo wọn náà là ń rí lórí Facebook, gbogbo bọ́n ṣe ń rórí olórí lọ́wọ́ àwọn pásítọ̀ tó ń bá yọ, tó ń bọ́mọ lọ́mọ sùn káàkiri nínú ṣọ́ọ̀ṣì, tó ń ṣoògùn kiri là ń rí. Kó jẹ́ kán ró ọmọ ẹ̀kọ́ ọmọ kó lè gbèjà ara ẹ̀. Èkìtì ló ti wá. Kó jẹ́ kán ró ọmọ, kó jẹ́ kán ró ọmọ, kán ró òkú ọmọ. Bó ṣe rí nìyẹn, aláàjì. Wọ́n tún sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ àkáǹtì Mohbad pé àkáǹtì bíi mẹ́rin ni Wùmí àti ìyá ń gbowó Mohbad sí. Kán tó bọ̀ béèrè lọ́wọ́ bàbá Mohbad, ṣèbí mọ́tò tán ní Mohbad ń rà fún, ṣèbí àkáǹtì Wùmí náà ti withdraw owó, ṣèbí kì í ṣàkáǹtì Mohbad. Ẹ̀kọ́ gan ti fojú mímu wọn.
Ẹ̀kọ́ ti fojú mímu wọn, aláàjì, àbí kò yé yín báyìí? Kán tó bọ̀ béèrè ẹ, Naira Marley náà ò dẹ̀ tí kú. Naira Marley wà nílé ayé. Kán lọ béèrè lọ́wọ́ Naira Marley gbogbo owó tó ń san fún Mohbad, kó dárúkọ account tó ń san sí. Gbogbo kinní wọ̀nyí ò dẹ̀ lera àkàn níjọba tó dáa ni. Tábà níjọba tó dáa, àwọn ọlọ́pàá ló máa gbé gbèsè gbogbo wọ̀nyí. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ náà tán gbọ̀rọ̀ lọ ẹ́, a máa rí yanjú ẹ̀. Ṣèbí part one náà láti ń wò báyìí, wọ́n ló ti kú part one and part three. Bí mo ṣe ń wò ó gan, ó máa dé part four bí mo ṣe ń wò ó. So ọ̀rọ̀ tí mo fẹ́ dá sílẹ̀ ní nìyẹn wà láàyè. Ẹ máa bètò bọ̀, ẹ bá mi kí àyè bọ̀bọ̀ àti àyè àti díje bá jẹ́ o àti Àdùfẹ́ Akéwì. Mo kíyín kíyín náà o, aláàjì, ẹ kúṣẹ́ o. Lágbára ọlọ́ọ̀ ní fi ró ilé ìgbà ó, iléeṣẹ́ yóò ní jóná o. Ẹ túbọ̀ máa gbẹ̀rú sí lágbára Ọlọ́run. Ó dìgbà kan náà, ó dà.
Hello, Alhaji. Ẹ káàárọ̀ ń bẹ̀ yẹn o. Àìkú ti di àárọ̀ lọ́dọ̀ tí léètì là ń pè yín. Nígbà tí a gbọ́ èyí tẹ́ tún jù ú lẹ̀ fún wa pẹ̀lú ti ìyá Mohbad yìí. Ah, ilé ìtúnlẹ̀ ti kẹ̀ wá, bí báwo lọ́ ṣe ń pè? Kọ́lọ́n kó ṣàánú wa o. Nǹkan tèmi rí bẹ̀ ni pé ojú méjì náà la máa fi wò ó, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ. Tó bá yẹ pé kì í ṣe pé nǹkan tó ṣe brain obìnrin yìí tó fi ń wá sórí social media láti máa sọ irú nǹkan báyìí, torí ẹni tó bá normal kò yẹ kó bọ́ síta kó máa sọ irú eléyìí tí ojú òní wá máa tì í wípé kí lòun sọ jáde yìí. Ọ̀pọ̀ pé yẹ pé ìgbà tó ní kò normal, àwọn èèyàn tó ń push ẹ̀ pé kó jáde kó máa sọ̀rọ̀ báyìí náà ló fi ń sọ̀rọ̀, tó òun ò dẹ̀ mọ̀ wípé òun fi ń tàbùkù ara tòun ni. Tó bá yẹ pé ó dẹ̀ á normal, ó kàn fẹ́ sọ bẹ́ẹ̀ ni, á jẹ́ wípé nǹkan kan ò touch brain ẹ̀, á jẹ́ wípé wọ́n pretend, then wọ́n fẹ́ get rid of the DNA test wọ́n ní kí wọ́n ṣe. Wọ́n ṣe push ẹ̀ pé kó jáde pé ó sọ bẹ́ẹ̀. Wẹ̀ tó bá normal, tó bá ní à bàbá Mohbad kọ́ lòun bí ọmọ yẹn fún, á jẹ́ pé she has been cheating on her husband for long nìyẹn. So ó yẹ kí wọ́n ṣe DNA àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta tóun náà bí. Then wọ́n ní àṣepamọ́, tó yẹ pé lóòótọ́ ni o ọ̀rọ̀ yìí ó tó sọ jáde o, á jẹ́ pé àṣepamọ́ kò sí, àṣegbé ò sí náà ń sọ, àbí kò sí àṣepamọ́ kan, á jẹ́ pé Ọlọ́run fẹ́ fi ṣe ẹ̀sín nìyẹn. Tí ọ̀rọ̀ tí Mohbad tó wá ṣẹlẹ̀ yìí ni Ọlọ́run wá fi fẹ́ fi ẹ̀sín ẹ̀wọ̀n the innocent boy tí inú yẹn ò dẹ̀ dùn sí bẹ́ẹ̀ yẹn. Wẹ́ Ọlọ́run á ṣàánú. Gẹ́gẹ́ bí àwọn daddy wa kan ṣe sọ̀rọ̀ níbí lẹ́ẹ̀kan yẹn, wọ́n láti lọ ṣe DNA test sí àwọn ọmọ tiẹ̀ náà mẹ́tẹ̀ẹ̀ta nìyẹn pẹ̀lú bàbá yẹn. Tí ò bá dẹ̀ ti jẹ́ iye, tí ò bá sí èyí tó jẹ́ ti bàbá ń bẹ̀, àbí èyí tó bá dẹ̀ jẹ́ ti bàbá ń bẹ̀, then èyí tí ò bá jẹ́ ti bàbá yẹn, márùn yẹn náà láti sú òun náà nìyẹn. Gẹ́gẹ́ bọ́n ṣe sọ, gbogbo tí ọkùnrin yẹn dẹ̀ fi tọ́jú àwọn ọmọ yẹn to that age, òun náà wá san. Bóyá ojú àwa là bóyá ń pa bí òótọ́ ni, bẹ́ẹ̀ irọ́ ni wọ́n pa. DNA yẹn wọ́n á ṣe either ọmọ bàbá ni Mohbad jẹ́ àbí ọmọ yẹn gan, Liam yẹn, ọmọ bàbá, ọmọ Mohbad ni or not, wọ́n á ṣe. Gbogbo ìlú máa ó máa rí, torí a ti tender out pé wọ́n máa ṣe DNA. So kán go ahead, nǹkan tó bá fẹ́ ṣe kán ṣe, kò sí wàhálà. Ọlọ́run á ṣàánú, Ọlọ́run á fún bàbá yẹn ní justice àti gbogbo àwọn tá à ń jà fún the innocent boy Mohbad o. Okay o, ẹ take care, sir.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ o. Èmi mò ń pè láti Canada o. Ẹ it's okay. À ń gbọ́ voice note ìyá Mohbad o, tán ní bàbá Mohbad kan ló bí Mohbad o, tán ní ká tó yẹ ká lọ wá justice láti ọ̀dọ̀ àwọn tó ṣe ikú pa Mohbad. Ẹ jọ̀ọ́ o, question mo béèrè o, ìyá Mohbad, ta ló ṣe ikú pa Mohbad? In your opinion, ta ló ṣe ikú pa Mohbad? Ẹ gbọ́dọ̀ sọ pé Prime Boy o, ẹ gbọ́dọ̀, because ikú ilé ló pa Mohbad, and the beginning of Mohbad problem àtọ̀dọ̀ yín, ẹ̀yin gangan lẹ ṣe ikú, ẹ̀yin lẹ bẹ̀rẹ̀ ikú Mohbad. So Mohbad sọ pé 10 years I no see mommy, àwa jẹ́ pé 27 years I no know daddy. Ah, nǹkan ṣe yín ni? Ṣé nǹkan ṣe yín ni? Ṣé ẹ̀yin ẹ ṣe ẹ? In fact, so ẹ̀yin mọ̀ pé bàbá Mohbad kan ló bí Mohbad. Nígbà tó wà convenient fún yín, ẹ wá gbọ́mọ wẹ́wẹ́, ẹ wá lọ gbé fún bàbá Mohbad. Nígbà tó wà convenient fún yín, ẹ ṣe bàbá Mohbad gẹ́gẹ́ bí bàbá. Nísìn tó wá dọ̀rọ̀ ogún, ogún ọmọdé, ẹ wá ń sọ pé bàbá Mohbad kan ló bí. Ẹ wò, first of all, let me just put it out there, èmi believe yín, I believe you pé ó lè jẹ́ pé nítòótọ́ bàbá Mohbad kan ló bí Mohbad. I believe you, I agree with you, but ẹ lọ́pọlọ lórí, ẹ lọ́pọlọ lórí. You know, I'm sorry to say, mo tọ̀wọ̀tọ̀wọ̀ mo fi sọ ọ́, but you are not, ẹ ronú nǹkan tẹ́ ẹ sọ yẹn, ẹ ronú ẹ̀ ní at all, because so for 27 years you deny the poor boy, you did not allow him to meet his father. Do you understand that tí Mohbad bá mọ bàbá ẹ̀ ni, ó lè ṣì wà láyé báyìí o? Do you understand that ó lè má ìkú o, because he may never have met Wunmi and may never have been in this situation? Ikú ilé ló pa Mohbad. Nobody kill Mohbad láti ta. Ikú ilé ló pa Mohbad. Do you understand what you did? Ṣé ẹ mọ nǹkan tẹ́ ẹ ṣe sọmọ yín ṣá? Ẹ dẹ̀ ń sọ, ẹ tí ẹ ronú ni. How can you do something like this? How can you do this? Kí ló ṣe é ṣe? Kí ló ṣe? Kí lọmọ yẹn ṣe fún yín? How can you deprive him of knowing his father? Ẹ dẹ̀ ń sọ, ojú òde tì yín. Why, why, why? Kí ló dé tẹ́ máa ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn? Ah, why? Ah, àṣejù yín ti pọ̀ jù ṣá. Ah, now ẹni kí ló dé tá à ń béèrè DNA? À ń béèrè DNA Liam nítorí èèyàn bíi tiyín. It's because of people like you. The same thing tẹ́yìn ṣe fún bàbá Mohbad, that's the same thing tí Wùnmí ń ṣe nísìn, and you are supporting her and you are encouraging her. Ẹ ṣe, why, why? Where is Mohbad's mother? Eh? Mohbad, where is his mother? Can the mother actually stand up? Ó yẹ ká ẹ ṣe bí mother ni. Why you doing this? Why? Ẹ ṣe bí ìyá sọmọ yẹn at all, even in his death. Ah ah ah, 27 years, ẹ jẹ́ kó mọ bàbá ẹ̀. Ẹ dẹ̀ lọ́mọ èmi o. I hope the other children are seeing what is going on. Ó yẹ káwọn náà jáde pé kí ló dé, kí ló dé, mummy, kí ló dé tẹ máa ṣe irú nǹkan báyìí? Kí ló dé? Ah ah, kí lọmọ yẹn ṣe fún yín? Kí ló ṣe fún yín? Ẹ jọ̀ọ́, I need the DNA Liam. First of all, we need DNA for Liam because ẹ̀yin gangan ti jẹ́ kó yé wa pé things like this actually happen, and that's why we are asking for DNA for Liam, kó má tún ṣẹlẹ̀ sí Mohbad again. Ah ah, kò mọ bàbá ẹ̀, kò tún rí mọ ọmọ ẹ̀ ní. Let us know ta ló bí Liam. Ah ah, and second of all, ẹ jọ̀ọ́, ẹ má sin Mohbad o, ẹ má sin Mohbad, ẹ tọ́jú Mohbad. Ibi tó wà yẹn, ó tẹ́ wa lọ́rùn bẹ́ẹ̀, because at least bóyá someday, bóyá a sì lè gba sample, bóyá a sì lè tún autopsy ṣe, because àṣà rí result eléyìí tó ń ṣe. Ẹ jọ̀ọ́, ẹ pè màmá Mohbad, ẹ pè wọ́n wá sórí ètò, ẹ pè wọ́n wá sórí ètò. À ní bú wọn, à ní ṣẹ́pè, but ó you know ó ká tiẹ̀ ká give us a chance, let us answer a few questions. Ó yẹ kójú máa tì wọ́n ni, àti gbogbo àwọn supporter àwọn gan náà. Ó kàn ń káyọ̀ lára ni. What kind of nonsense is this? Ìyá Mohbad, ẹ ṣe bí abiamọ àtọ. Mi ò mi ò mi so ọ̀rọ̀ ìbínú kọ́ leléyìí. Ọ̀rọ̀ yìí dùnyàn, ó dùnyàn, ó dùnyàn. It's so pathetic, it's so painful. Ah, ah, ah. Ó ga o, ó ga fún yín náà. Ẹ jọ, ẹ máa bẹ́tò lọ jàre. Ọ̀rọ̀ yìí ó bíyàn nínú. It's so annoying, so frustrating. Ẹ pé ìyá Mohbad, ẹ pè wọ́n wá sórí ètò, ẹ jẹ́ ká bi wọ́n ní àwọn questions kan. Put her on the show, give us a chance, let us ask her pé ìyá Mohbad, kí ló dé? Kí ló dé? Ah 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 ah, níwọ̀nba ni. Ah ah, kí ló dé? Kí ló dé? Mohbad ò mọ bàbá ẹ̀, kò tún mọ ọmọ ẹ̀. Kí ló dé? Ṣé ìka ẹ àṣà lè a lè ṣa family wa? We cannot select our family member. Tó bá já lè select wọn ni. Ah ah, ìyá Mohbad, ah, Ó ga. Ẹ fúnra yín nísìnyí jàre, kẹ fúnra yín ní brain, kẹ fúnra yín lọ́pọlọ. How can you do something like this? Ẹ dẹ̀ ń sọ, ẹ dẹ̀ ń sọ síta. Ah, I hope all your supporters are hearing what you are saying. Ah, ó yẹ kójú máa tì yín ní ṣá. Ah, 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 ó ga, ó ga fún yín gan.
QH Radio, Accra to the world.
Ǹjẹ́ kókókókó là ń gbóhùn agogo, dùgbẹ́dùgbẹ́ là ń gbóhùn akérèǹgbè. QH Radio Accra ní orílẹ̀-èdè Ghana, lórúkọ aláṣẹ àtolùdarí tó fi mọ́ gbogbo àwọn ìgbìmọ̀ ìṣàkóso lápapọ̀. À ń dúpẹ́dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin èèyàn gbogbo tẹ́ ń gbọ́ wa ní gbogbo ìgbà, torí pé ohun tí ẹ̀ ń fẹ́ la ń fún yín nígbà gbogbo. Ẹ ṣé gan ni o, àjọṣe wa ò ní bàjẹ́. Wàyí o, àtúntì gbé tòótọ́ ní dé. Quadri Hamzat ó tún ti wà ń kalẹ̀ kẹ́ ẹ máa bá wa kálọ. Àti gbalẹ̀ agbáta àtọ̀ ẹsẹ̀ kúkú àtọ̀ ètò jìnnà. Àṣetán láti fi nǹkan tó ń lọ káàkiri àgbáyé tó yín létí. Lórí ìkànnì yìí náà ni ìkànnì tí gbogbo ayé ń gbọ́, QH Radio Accra to the world. Gbogbo ilẹ̀ sátìmọ̀ Quadri Hamzat, the genius presenter of our time, international presenter tó ta lẹ́nu, kì í múmu lòmù, kì í fọlọ́lọ́ fọ́hùn. Ó ní gbogbo àgbáyé fi ń gbọ́ ní gbogbo ìgbà. Fún ìkéde àti polówó ọjà, ẹ bá Quadri Hamzat sọ̀rọ̀ lórí aago +233 578 482980 tàbí +233 554 151 659. Ẹ tún lè kàn sí wa lórí ìtàkùn àgbáyé www.qhradio.org. QH Radio Accra to the world.
QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́, ṣe é ti gbọ́. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Láti ìlú Accra ní Ghana láti ń dábìrà o. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Ìròyìn òtítọ́ ìbẹ̀lẹ̀ ó ti gbọ́. Ká polówó ọjà, kájẹ́ òkú kájẹ́ o. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Ètò tí kò ní lọ́gbọ́n ìbẹ̀lẹ̀ ó ti gbọ́. Eré ìdárayá, àṣà ìṣe Yorùbá o. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Lọ́mọdé àtàgbà, lọ́kùnrin lóbìnrin, ẹ wá nǹkan fìdílé o. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé.
QH Radio ń ṣe bẹbẹ kárí ayé.
Bó ṣe jẹ́ nìyẹn, ìpàdé wa ó tún di lọ́la lórí àkótún ètò yín, ètò wa tá a pè ní People's Opinion. Quadri Hamzat náà ló kọ́ mi. Ẹ ṣé gan ni, ó dàárọ̀.